Ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo. Olúwa, Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo. Olúwa wa, Olúwa, ìwọ ni ó tọ́, ìwọ ló tọ́, ìwọ ló yẹ. Olúwa, ìwọ ni ó tọ́ láti gba gbogbo ògo. A kí wa pé a kú ojúmọ́ tòní. Àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀, ayọ̀ rẹ̀, àlàáfíà rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ yóò máa bá yín gbé. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa ní ọjọ́ tòní, òun ni a rí nínú ìwé Genesis orí 4, ẹsẹ̀ 3 sí 5 tó kà báyìí wípé ó sì ṣe ní òpin ọjọ́ wọ̀n-ọn-nì tí Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ rẹ̀ ilẹ̀ fún Olúwa wá, àti Ébẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn, àní nínú àwọn tí ó sanra. Olúwa sì fi ojú rere wo Ébẹ́lì àti ọrẹ rẹ̀, ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Káínì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Kókó ọ̀rọ̀ náà tí a ń bá wa sọ lónìí, ó ní ọrẹ tí yóò ṣe ìtẹ́wọ́gbà. Ọrẹ tí yóò ṣe ìtẹ́wọ́gbà. Àṣírí tó ń bẹ nídìí ọrẹ tí ó ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù ó ti dára fún wa. Níbi tí a kà fún wa yìí, ibẹ̀ la ti rí àwọn ọmọ àkọ́kọ́ tí ènìyàn kọ́ bí sórí ilẹ̀ ayé. Wọ́n ń pè kan ní Káínì, ìkejì ní Ébẹ́lì. Bí wọ́n ti ṣe ọrẹ, bí wọ́n ti ṣe ọrẹ títí èyí èkínní, títí èyí èkínní ò jẹ́ ìtẹ́wọ́gbà tí a pè ní Káínì, ṣùgbọ́n tí èkejì tó jẹ́ ti Ébẹ́lì tó ṣe ìtẹ́wọ́gbà. Kí ló ń bẹ nídìí rẹ̀ tí kan fi ṣètẹ́wọ́gbà, tí kan ò fi ṣètẹ́wọ́gbà? Onírúurú àwọn ọ̀rọ̀ la ti ń gbọ́ nípa ọrẹ Ébẹ́lì àti ọrẹ Káínì. Ṣùgbọ́n lénìí, kí ni àwọn nǹkan mìíràn tí Ọlọ́run fẹ́ láti tan ìmọ́lẹ̀ sí fún wa lórí rẹ̀? Ẹ jẹ́ ká sáré wò ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́, ó ní àlàyé lórí ọrẹ ṣíṣe. Abala ìkejì ní àmúyẹ fún ẹni tí yóò ṣe ọrẹ tí yóò ṣe ìtẹ́wọ́gbà. Abala ìkẹta ní àpẹẹrẹ ọrẹ ṣíṣe. Ó ti dára fún yín. Ní abala àkọ́kọ́ tí a pè ní ọrẹ ṣíṣe. Ọrẹ ṣíṣe ó ṣe pàtàkì, ó jẹ́ ara ìjọsìn. Ara ìjọsìn ni ọrẹ ṣíṣe. Ara ìjọsìn sí Ọlọ́run ni. Ó jẹ́ àwọn nǹkan tí a mú wá láti fi bu ọlá fún Ọlọ́run, láti fi jọ́sìn fún Ọlọ́run, láti fi yin Ọlọ́run, láti fi júbà Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ọrẹ yẹn jẹ́. Nígbà yẹn, nígbà ọrẹ tí a máa fi ṣe ọrẹ, òun náà ni tó lẹ́jẹ̀. Ohunkóhun tó ní ẹ̀jẹ̀ ni a fi máa ń ṣe ọrẹ sí Ọlọ́run. Ní ìsìn, àwọn lè fi owó, a lè fi ìní wa láti fi ṣe ọrẹ fún Ọlọ́run. Tá bá sọ pé ọrẹ ṣíṣe yẹn ni pé ní kúkúrú, ó túmọ̀ sí nǹkan tá a mú wá fún Ọlọ́run láti fi bọlá fún, láti fi gbéga, láti fi yìn, láti fi júbà rẹ̀, láti fi ìmọrírì rẹ̀, láti fi hàn sí n tá a mú wá fún Ọlọ́run. Ẹ má gbàgbé, ó sì jẹ́ ara ìjọsìn. Á jẹ́ ara ìjọsìn. Ọrẹ ń bẹ lára n tá a fi jọ́sìn fún Olúwa. Ó ti dára fún wa. Báyìí, a bọ́ sí abala kejì yìí ní àmúyẹ fún ẹni tí yóò ṣe ọrẹ, tí yóò ṣe ìtẹ́wọ́gbà. Ẹ jẹ́ ká wo àmúyẹ wo àti àṣírí wo ló ń bẹ nídìí kéèyàn ó ṣọrẹ kó ṣe ìtẹ́wọ́gbà. Torí kì í ṣe gbogbo ohun téèyàn mú lọ sọ́dọ̀ Ọlọ́run tó lóun fi fọlọ́run fi bọlá fọlọ́run lọ́lọ́run máa gbà. Ó ti ní àmúyẹ tí Ọlọ́run fi máa ń gbà. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò ní abala yìí ní orí 4, Genesis orí 4 ẹsẹ̀ 4. Ó ní àti Ébẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn àti nínú àwọn tí ó sanra. Olúwa sì fi ojú rere wo Ébẹ́lì àti ọrẹ rẹ̀. Ó ní ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀ ni kò náání. Praise the Lord. Àwọn nǹkan kan tí a fẹ́ ká kíyèsí nìyí. Wọ́n ń sọ nípa ẹni tó ṣe ọrẹ àtọrẹ tó ṣe níbi méjèèjì. Kì í ṣe wípé ọrẹ tí Káínì, kì í ṣe pé ọrẹ Káínì ò dáa. N tó mú wá kì í ṣe pé bóyá iṣu tọ́rọ́tọ́rọ́ rárá o, iṣu tẹ́rìntẹ́rìn kọ́. Kì í ṣe pé nítorí pé Ébẹ́lì mú ọrẹ tó sanra wá. Kí ló ń bẹ nídìí rẹ̀? Ẹni tí ó bá mú ọrẹ wá fọ́lọ́run, ayé rẹ̀ kọ́kọ́ gangan. Tí ó bá mú ọrẹ tó sì tẹ̀wọ́gbà, ayé rẹ̀ gangan gbọ́dọ̀ jẹ́ tẹ̀wọ́gbà. Àṣírí òun gangan gbọ́. Bí èèyàn ò bá nígbàlà, kéèyàn ò ní sọ di mímọ́, kó máa gbégbé ayé tó wu Ọlọ́run, kó lè ṣe ọrẹ kọ́lọ́run ó gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń tanra wọn jẹ. Ẹlòmíì kọ́lé ìjọsìn, ẹlòmíì lọ sàǹdà mẹ́wàá, ẹlòmíì ń ṣe ọrẹ, ẹlòmíì wọ́n ń fún ẹlòmíì lẹ́ńfílòpù ń ṣe. Tí ayé rẹ̀ gangan tí ó bá ti kọ́kọ́ jẹ́ tẹ̀wọ́gbà, o ò lè ṣe ọrẹ tó jẹ́ tẹ̀wọ́gbà. Ẹni tí ó ṣe ọrẹ tó jẹ́ tẹ̀wọ́gbà, ayé rẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ tẹ̀wọ́gbà. Ní tí ó sì mú kó jẹ́ tẹ̀wọ́gbà náà ni ìgbàlà, ìsọdi mímọ́ inú àti kéèyàn máa gbégbé ayé tó wu Ọlọ́run. Ẹ gbọ́, wọ́n ní Olúwa sì fi ojú rere wo Ébẹ́lì àtọrẹ rẹ̀. Kì í ṣe ọrẹ rẹ̀ nìkan, Ébẹ́lì ló kọ́kọ́ ojú rere wò. Ẹni àṣírí tí ń bẹ nídìí ọrẹ tí ó ṣe ìtẹ́wọ́gbà nìyẹn. Àmúyẹ fún ẹni tí ó ṣe ọrẹ fún ìtẹ́wọ́gbà nù. Wọ́n ní ṣùgbọ́n Káínì àti ọrẹ rẹ̀, Ọlọ́run ò náání ẹ̀. Ọlọ́run ò náání rẹ̀. Àmúyẹ fún ẹni tí ó ṣe ọrẹ tí ó ṣe ìtẹ́wọ́gbà. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni àpẹẹrẹ ọrẹ ṣíṣe. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ ọrẹ ṣíṣe. Ẹ jẹ́ ká wá wo Ébẹ́lì. Wọ́n ní Ébẹ́lì òun pẹ̀lú mú nínú àkọ́bí ẹran ọ̀sìn àti nínú èyí tó sanra. Ẹ jẹ́ ká wò kí ló mú, kí ló ran Ébẹ́lì lọ́wọ́ tó fi mú ẹran ọ̀sìn? Kí ló dé tó fi jẹ́ wípé èyí tó sanra, ẹ rí, tó jákọ̀bí tó tún sanra? Ìgbé ayé rẹ̀, ìgbé ayé rẹ̀ ìgbà ó ń torí pé Ébẹ́lì jẹ́ ni Ọlọ́run. Ó pilẹ̀ jẹ́ ni tó ní ọkàn Ọlọ́run. Ọkàn tó ní yìí, ẹ̀mí Ọlọ́run tó ń bẹ nínú ẹ̀ tó fààyè gbọ́ Ọlọ́run lọ́kọ wípé èkíní ẹran ọ̀sìn ló lò ló jẹ́ ó mọ̀. Èkejì ni wípé ẹni tó jákọ̀bí ni kì í kàn ṣe ẹran ọ̀sìn kan sá. Ẹ̀kẹta ni wípé kì í tún ṣe àkọ́bí lásán, ó tún gbọdọ̀ sanra. Èyí nítorí wípé òun gangan ti mọ Ọlọ́run. Ó jẹ́ kó lóye bí èèyàn ti ṣe ọrẹ fọ́lọ́run, ó sì jẹ́ kó lè ṣe tó jẹ́ tẹ̀wọ́gbà. Ẹ ti Káínì, àpẹẹrẹ ló jẹ́ fún wa. Ẹ wá wo ti Káínì nígbà tí kò pilẹ̀ ka Ọlọ́run sí, kò kẹ́lẹ́dàá ẹ̀ sí, kò mọ Ọlọ́run, àìmọ̀ Ọlọ́run rẹ̀ kò jẹ́ ó mọ bí èèyàn ti ṣọrẹ fọ́lọ́run. Nípa bẹ́ẹ̀, nǹkan àgbẹ̀ ló lọ mú, ọkàn lọ mú nǹkan oko. Wọ́n ló mú nínú nǹkan oko rẹ̀. Káínì mú ọrẹ nínú èso ilẹ̀ oko bí iṣu. Tí a máa fi iṣu ṣọrẹ. Nígbà tí ò mọ ìpìlẹ̀ mọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni ẹlòmíì náà, owó tó fi, owó olè, owó tó jí ló fi wá fi ń ṣọrẹ. Owó ọtí tí ń tà ló fi ń ṣọrẹ. Owó ogbó ló fi ń ṣọrẹ. Owó fàyàwọ́ ló fi ń ṣọrẹ. Owó aṣẹ́wó ló fi ń ṣọrẹ. Ọrẹ Káínì nìyẹn. Ọrẹ Káínì nìyẹn. Ọlọ́run ìtẹ́wọ́gbàrú ọrẹ bẹ́ẹ̀. Ọlọ́run ìtẹ́, wọ́n ní Olúwa ò náání Káínì, kò sì tún náání ọrẹ rẹ̀. Tó o bá fẹ́ ní kúkúrú, tó o bá fẹ́ kí ọrẹ rẹ kó ṣe tẹ́wọ́gbà, ìwọ gangan ló gbọ́dọ̀ kọ́kọ́ fi ayé ẹ̀ fọ́lọ́run. Ó gbọ́dọ̀ kọ́kọ́ di tọlọ́run. Àìdí tọlọ́run Káínì ni ò jẹ́ kí ọrẹ rẹ̀ ó ṣe tẹ́wọ́gbà. Ọlọ́run àtòun àti ọrẹ rẹ̀, Ọlọ́run dà wọ́n nù. Ọlọ́run dà wọ́n nù. Ǹjẹ́ o mọ̀ pé owó rẹ kò lè mú fún Ọlọ́run? Táyé rẹ gangan ọba ti kọ́kọ́ gbà, tí ọba ti ní Ọlọ́run, Ọlọ́run ò lè ka owó rẹ sí. Bó fi gbogbo Ìbàdàn kọ́lé ìjọsìn, kò mú fún Ọlọ́run, kò wú Ọlọ́run lórí o. Tí ayé rẹ gangan tí ọba ti kọ́ jẹ́ tẹ̀wọ́gbà. Mo gbàdúrà lónìí bí Olúwa mi ti wà tẹ́mi ẹ̀ wá fún ìwọ tó ń gbọ́rọ̀ yìí lórúkọ Jésù, ọ̀rọ̀ yìí ò ní dán ọ lẹ́bi o. Oore ọ̀fẹ́ láti fayé ẹ̀ f'Olúwa tó fi ní dàbí Káínì kó wọnú ayé ẹ lọ. Dádì àti mọ́mì yìí, oore ọ̀fẹ́ láti gba ayé, láti fi ayé yín fún Ọlọ́run. Oore ọ̀fẹ́ láti gbé kí ayé yín kó dẹni ìtẹ́wọ́gbà. Oore ọ̀fẹ́ láti gba ìgbàlà, ìsọdi mímọ́. Oore ọ̀fẹ́ láti máa gbégbé ayé tó wu Ọlọ́run. Oore ọ̀fẹ́ tẹ́ ẹ fi mọ̀ wípé ìgbé ayé yín, ayé yín gangan ló kọ́ ṣe pàtàkì tó gbọ́dọ̀ jẹ́ tẹ̀wọ́gbà. Oore ọ̀fẹ́ náà kó wọnú ayé yín lọ. Ó ti rí bẹ́ẹ̀ o. Ẹ ní sàṣìnù, ẹ rí àánú gbà. Àdáwọ́lé yín látòní yóò yọrí sí rere. Bẹ́ẹ̀ ti farabalẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run yìí lórúkọ Jésù, ìrànlọ́wọ́ ó dìde fún yín. Lórúkọ Jésù, ìrànlọ́wọ́ ó dìde fún yín. Ìmọ̀ èṣù, ìmọ̀ òkùnkùn, ìmọ̀ ọ̀tá kò ní jọ lórí yín. Mo dúpẹ́ pé ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.